Mo kí yín, ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò Bó Ṣe ń Lọ lórí Kí la Rí Gbọ́, ètò tá a ti máa ń mú ìròyìn lọ́kan-ò-jọ̀kan wá fún yín, pàápàá jùlọ àwọn tó ń jáde láti ilé amúlùúdùn àti àwọn tí ó ń lọ káàkiri tó yẹ kémi àti ẹ̀yin kí a ní ìmọ̀ nípa wọn. Táíwò Atọ́lágbé lórúkọ mi, má bá ká lọ bí a ti máa mú àwọn ìròyìn wá fún yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan èjèèjì. Àkọ́kọ́ lórí ìròyìn Bó Ṣe ń Lọ lónìí náà wá láti ọ̀dọ̀ òṣèrébìnrin Nkechi Blessing, ibi tó ti sọ wípé ẹni tí ó bá ti fi ayélujára ìròyìn tó ń lọ lórí ibẹ̀ ṣe òdiwọ̀n ayé rẹ̀, òun náà nìkan náà ni ó mọ̀. Láìpẹ́ yìí ni òṣèrébìnrin Nkechi Blessing ṣe ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ ti ọdún 2022 ní àyájọ́ olólùfẹ́. Nínú àwọn gbòógì tí ó wà níbi ayẹyẹ ọjọ́ ìbí ọ̀hún ni ọkọ rẹ̀ Honorable Falegan, ẹni tí ó wáyé láti ilẹ̀ òkèèrè láti bá a yayọ̀ lòdì sí àhesọ ọ̀rọ̀ kan tó ń jà rìnrìn lórí ayélujára wípé àwọn olólùfẹ́ méjèèjì wọ́n ti kọ ara wọn sílẹ̀. Látàrí ọjọ́ ìbí rẹ̀ ni àwọn ẹ̀bùn ńláńlá bẹ̀rẹ̀ sí wọlé fún, pàápàá láti ọ̀dọ̀ àwọn iléeṣẹ́ tó ń ṣojú fún kan tí wọ́n fún ní éékà ilẹ̀ 3 àti ilé ìgbé tó yááyì. Òṣèrébìnrin Nkechi Blessing sọ wípé òun kò tilẹ̀ mọ ohun tí òun ìbá sọ báyìí, kò ṣàì ṣèrántí màmá rẹ̀ tí ó papòdà ní ọdún tó kọjá, gẹ́gẹ́ bí ó ṣe sọ wípé màámi, ó ṣe ní láàánú wípé gbogbo èyí kò ṣojú yín. Nkechi Blessing tí gbọ́nmi sí omi kò tó wà láàrin òun àtàwọn ẹgbẹ́ òṣèré tíátà Yorùbá, eléyìí tí ó mú kí ó dáwọ́ iṣẹ́ dúró láti má lè kópa nínú fíìmù kankan lásìkò yìí, kò sinmi rárá nítorí ìfẹ́ rẹ̀ sí iṣẹ́ yìí. Láìpẹ́ yìí ló ṣe àfihàn ara rẹ̀ nínú fíìmù eré àwọn olóyìnbó kan níbi tí iṣẹ́ ti pa òun àti àwọn àgbààgbà òṣèré òyìnbó gbòógì kan papọ̀ bíi alàgbà Peter Edochie àti àwọn jàǹkànjàǹkàn míì.
Àwa mi báyìí torí ti Nkechi Blessing, ọmọ tó ń sọ tó lè sọ tán. Ebi àti Nkechi àti wà for the past 15 years ago. Ó kè celebrate birthday ẹ̀ lẹ́nìí, ó celebrate ambassadorship ẹ̀, ó tó ka celebrate ẹ̀. God bless your new age, Nkechi. God bless you. Ó ní ṣubú o.
Mo wà níbí ní alẹ́ yìí torí Nkechi Blessing Sunday. Nkechi Blessing jẹ́ ẹnìkan tí mo love and appreciate because she's supportive. Ó dẹ̀ jẹ́ ẹni tó jẹ́ pé kò kí ń fi iṣẹ́ ṣe ìmẹ́lẹ́. So mo wà níbí láti celebrate ọjọ́ ìbí ẹ̀, ayẹyẹ ọjọ́ ìbí Nkechi Blessing la wá bí wá fún.
A wá síbí báyìí láti wá celebrate pẹ̀lú Nkechi Blessing. Nkechi Blessing jẹ́ ẹnìkan tó fẹ́ràn kéèyàn máa wà lára ọ̀dẹ̀. Ó jẹ́ èèyàn kan tó lawọ́, ó dẹ̀ jẹ́ èèyàn kan tó wà very very, she's the life of the party. So I was happy láti wá celebrate pẹ̀lú ẹ̀ and I wish her long life and prosperity in good health and wealth.
Ọ̀rẹ́ mi, aláfẹ̀yìntì mi, ẹni tẹ́mi àtẹjọ́ máa ń jà jù lágbàáyé, Nkechi Blessing Sunday, ń pè àṣeṣàmọ́dún. As you've added a new year today, you will never, never, never go down.
Ó kọ̀rọ̀ látẹnu mínísítà nílẹ̀ yìí, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, sí bàbá àṣàlẹ̀ rẹ̀, ó ń kọ àwọn èèyàn ní ominú gidi.
Mo dẹ̀ wá ilẹ̀ wà ń bí. Àwọn míì tó ń ṣe tí àwọn ọmọ wà ń bí, àwọn Sóló Mákindé á wà ń bí. Àwa kò sẹ́ni tó sílẹ̀, Ọlọ́run nìkan ló lẹ́rù bà wá. Èèyàn kan mọ́. Ẹ̀gbọ́n kankan tó wá gbọ́n bí ẹ lọ sọ́rọ̀.
Nínú fídíò kan ní mínísítà nílẹ̀ yìí, ẹni tí ó ti fìgbà kan rí jẹ́ gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun rí, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, ti bẹ̀rẹ̀ sí ní sọ òkú ọ̀rọ̀ tí ó sì ń ṣí aṣọ lójú àwọn ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú òun àti igi lẹ́yìn ọgbà rẹ̀, ìyẹn Bọ́lá Ahmed Tinubu. Ẹ jẹ́ kí a gbọ́ díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ rẹ̀ tààrà.
Lọ́jì ìwà ló sọ díẹ̀ ń bẹ̀, ṣùgbọ́n kí n tó sí tiẹ̀ ń fẹ́ràn ilé sí nǹkan kan. Wọ́n ní kàn dálẹ̀ kan ṣà àwa lálẹ́gbẹ́ yìí o. Ẹ jẹ́ tí yẹn sọ fún yín kó yé yín dáadáa. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re o. Ẹgbẹ́ onílọsíwájú yìí. Ẹgbẹ́ onítẹ̀síwájú yìí. Ẹgbẹ́ tó nífẹ̀ẹ́ ìlú, tó nífẹ̀ẹ́ aráàlú, tó wá nífẹ̀ẹ́ ara ẹ̀, tí òun ṣe pé ká máa fojú ṣe oore o. Ẹgbẹ́ Awólọ́wọ̀ rèé o. Ẹgbẹ́ Bọ́lá Ìgè rèé o. Ẹgbẹ́ Bàbá Àkàndé rèé kó tó fi wálẹ̀ díẹ̀.
Ẹgbẹ́ fọlọ́balẹ̀ fọlọ́balẹ̀ fọlọ́balẹ̀. Ẹgbẹ́ tá a wá bá yín lẹ́nu ẹ̀ ní 2004 rẹ̀. Ẹgbẹ́ tá a fi pọ́njú, ìrora àti ìlera kójọ ní 2004 da 2010 November 26 tó ń dára láre ní court, ẹgbẹ́ náà rẹ o. So ẹ má pèrè ayé ní faction wọn, ẹ ṣe faction, ẹ̀yin ní APC.
Lẹ́nu lọ́wọ́lọ́wọ́ yìí ní ìbẹ̀rùbojo ti mú gbogbo èèyàn nípínlẹ̀ Ọ̀ṣun lórí bí ìró ìbọn ṣe ń dédé kùrù lálá lójú afẹ́fẹ́ tí ẹ̀mí aláìṣẹ̀ míì sì ń bá rìn látàrí fàkínfà láàrin olólùfẹ́ ẹni ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ẹgbẹ́ òṣèlú kan náà tó ń wáyé àti lórí ẹni tí yóò jẹ ipò gómìnà tó ń bọ̀ lọ́nà. Èrò àwọn ènìyàn ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ń lọ nípínlẹ̀ Ọ̀ṣun yìí.
Kò sẹ́ni tó wà ń bí tí ò bá wa jìyà. Àkọ́kọ́ ọ̀rọ̀ mi nìyẹn tó bá ń sọ báyìí pé ẹjọ́ á padà wálé ni o láti wá dá ẹgbẹ́ wa padà síbi tó yẹ kó wà. Torí a tẹ̀lé ìlànà àwọn ọ̀gá wa tá a rò pé èèyàn ni wọ́n.
Bí ìyá ńlá bá gbé ní ṣánlẹ̀, kékeré yóò sì máa gorí ẹni. Eléyìí jẹ́ bó ti ń lọ ní apá ọ̀dọ̀ bí ọ̀rọ̀ epo bẹtiró. Oríṣiríṣi ọ̀bẹ lọ́jọ́ ikú erin ni ọ̀rọ̀ bí àti ra pẹtiró ṣe wá di agídí nígboro báyìí. Oríṣiríṣi condition làwọn ilé epo mìíràn ń gbé kalẹ̀ fáwọn oníbàárà wọn tí wọ́n fẹ́ ra epo, tí àwọn onítàn náà kò tiẹ̀ wá kọ̀ láti ṣe ohunkóhun láti rí epo rà. Eléyìí tí ó ti ń fa súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ láàrin àwọn ìlú ńláńlá bíi Àbújá, Èkó àti àwọn ìlú ńláńlá míì lórílẹ̀‐èdè yìí. Àmọ̀ràn wa láti orí iléeṣẹ́ Kílárí Gbọ́ lórí ètò bó ṣe ń lọ ni wípé kí a ṣọ́ra nítorí ìjàmbá iná, nítorí ọ̀pọ̀lọpọ̀ ni yóò máa ra epo gbé pamọ́ sílé, ọ́fíìsì tàbí sínú mọ́tò nírú àsìkò yìí. Kábíyèsí Olódùmarè, ẹni lówó ẹ̀ lọ́wọ́ báyìí kò ríra bó ti wọ Ọlọ́run ọba ló ń ṣọlá ẹ̀. Ó náà ní ọ̀rọ̀ ọ̀pọ̀ ènìyàn lórí ayélujára fún ìṣẹ̀lẹ̀ lẹ́tọ̀ ṣẹlẹ̀. Kò pẹ́ yìí ni ọmọbìnrin kan tí ó ju ọmọ rẹ̀ ọmọ ìkókó oṣù kan sómi látàrí àìní owó láti gbọ́ bùkátà ẹ̀jẹ̀ ọ̀run náà, nítorí pé bàbá ọmọ náà kò fẹ́ rí láti inú oyún, kò sì fi ọmọ náà rí nígbà tí ó bí tí ò sì ṣetán láti gbọ́ bùkátà kankan lórí wọn. Arábìnrin náà láti ìlú Igbóọrà nípínlẹ̀ Ọ̀yọ́, ẹni tí ó ti bí ọmọ mẹ́fà ṣáájú fún ọkùnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tẹ́lẹ̀ rí, gẹ́gẹ́ bí ìwádìí ṣe sọ. Àwọn agbófinró ti sa ipá láti ṣàwárí ọmọ ìkókó náà nínú omi odò ọ̀hún, tí wọ́n sì ti gbé lọ sí ibi ìgbókùúsí, tí ìwádìí sì ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ìyá ọmọ náà, bí ó sì jẹ́ wípé ó ti wà ní àkóló wọn. Ọlọ́run ọba báyìí nìkan ni kì í yí padà, ènìyàn ẹlẹ́ran ara kò lágbẹ̀kẹ̀lé kankan. Ẹni tí a bá ti rí tipẹ́ báyìí ṣe ni ó yẹ kí olúwa rẹ̀ wádìí ẹni ọ̀hún dáadáa kí a tó súnmọ́ ọ. Látàrí àwọn ìwà ìpanilẹ́kún àti ìṣòfò tó ń wáyé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, pẹ̀lú bí tọkọtaya kan ṣe pa ọ̀rẹ́ ìyàwó wọn tí ó wá bá wọn lálejò, tí wọ́n sì yọ àwọn ẹ̀yà ara rẹ̀ kalẹ̀ lẹ́yọẹyọ lẹ́yìn tí wọ́n ti gbé orí rẹ̀ tà tán. Ìṣẹ̀lẹ̀ yìí mú kí ọ̀pọ̀lọpọ̀ jí gìrì sí òwe Yorùbá tí ó sọ wípé ojú ni alákàn fi ń ṣọ́rí, àti wípé ọ̀pọ̀lọpọ̀ aláǹgbá ni ó da inú délẹ̀, a ò mọ eléyìí tí inú ń run. Pẹ̀lú òwe Yorùbá míì tí ó sọ wípé ẹ̀yìnkùlé lọ̀tá wà, inú ilé ni àṣeni ń gbé. Nígbà tí arábìnrin ọ̀daràn yìí ń sọ̀rọ̀ tiẹ̀ pẹ̀lú fún àwọn ọlọ́pàá lórí ìṣẹ̀lẹ̀ náà, ó ní ọ̀rẹ́ òun yìí ti ṣe òun nígbà díẹ̀ sẹ́yìn rí, eléyìí tí ó mú kí ó lo àǹfààní ọ̀hún láti ṣá a balẹ̀ bí wọ́n ṣe ṣe yánnayànna báyìí. Bẹ́ẹ̀ ni àná yìí báyìí lọ lórí bó ti ń lọ lórí Kí la rí gbọ́ fún tọjọ́ tòní. Mo lérò pé gbogbo àwọn ìròyìn lọ́kànjọ́kẹ́ lè ti mú wá fún yín lágbolé amúlùdó àtàwọn tó ń lọ káàkiri, òun náà lẹ ti rí gbọ́ tí ẹ sì jẹ gbádùn, tí ẹ ó sì máa bá wa tẹ̀ ẹ́ sí abẹ́ comment section wa lórí Facebook, Instagram àti gbogbo kíbi tí ẹ ti ń rí iléeṣẹ́ Kí la rí gbọ́. Táíwò Àtọ́lágbé lórúkọ mi, ó tún dìgbà míì.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run Ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.